Adésùnbọ̀, ọjọ́ ìbí rẹ̀ ti yá o, ó yá jíjó ọpẹ́.
Ó ṣe mí, a ní ijó ọpẹ́ rẹ̀ rèé o. Máyọ̀ ọmọ mùkúlùmùkẹlẹ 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 jíjó Jésù jọ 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 Ọlọ́run jíjó Jésù jọ kódó. Yóò gbọ́ jíjó Jésù jọ. Ibi ò wá yóò ṣì kódà jíjó Jésù jọ. Jíjó Jésù jọ.
Aya mi tá máa gbádùn ní tiẹ̀. Adésùnbọ̀, aya Ọládélé, ogún ọjọ́ ìbí, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ láyé. Olólùfẹ́ mi jàre. Adésùnbọ̀, aya Ọládélé, ẹkú ọjọ́ ìbí o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ láyé. Àníkún owó, àníkún ọmọ, àlàáfíà tó pọ̀, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ láyé. Bá mi kí máa díyà. Adésùnbọ̀, aya Ọládélé, ogún ọjọ́ ìbí o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ láyé. Adésùnbọ̀, aya Ọládélé, ogún ọjọ́ ìbí o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ láyé. Àníkún owó, àníkún ọmọ, àníkún àlàáfíà tó pọ̀ o, ẹ̀mí ẹ̀ á ṣe púpọ̀ púpọ̀ láyé. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, àwa ṣe kábíyèsí rẹ̀. Ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, kábíyèsí, èmi ṣe kábíyèsí rẹ̀. Ọba Nebukadnessari, ó gbéraga sọ́lọ́run, ó bẹ́ wọn kò jẹ, èmi ò yájú sí ọ, mo ò jẹ́ dìtẹ̀ sí ọ. Bàbá, èmi má ṣe kábíyèsí rẹ̀, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọ, tó ń gbàdọ̀balẹ̀ ọba, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, ọba tó ń gbàdọ̀balẹ̀ ọba, èmi ṣe kábíyèsí rẹ̀. Ibi òní, ẹ bá mi kí aya mi o, a máa jíjọ pé Adésùnbọ̀ tèmi. Mọ́mí Israel, mọ́mí ìtẹ́ Olúwa ti wọn níjẹ̀bú òde. Ó ní tó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti sá lọ. Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídùúró wa ẹ ṣé. À ń dúpẹ́. Onídùúró wa ẹ ṣé. Kábíyèsí, onídùúró wa ẹ ṣé o. Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sọ̀rọ̀. Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti sá lọ.
Ókè ó gbọ́ ó wà pẹ̀lú wa.
Bó bá ṣe nìyàn ló dúró ni wọ́n ti máa sìrègùn. Onídùúró wa àṣẹ o.
Onídùúró àṣẹ aya mi,
Happy birthday to you. Mo bá rí tí mo bá ròde tí mo bá gbélé.
mo kí aya mi, mo kí aya mi.
Ẹni bí ọkàn mi tí mo yàn láàyò nínú gbogbo ẹni tó bẹ láyé.
Bébì mi ó, olólùfẹ́ mi, ọkọ mi, sírí mi, ayé mi, ẹ̀rí mi, bèbí mi tó dára tó dára tó dẹ̀jẹ́.
Ìwọ lẹ̀rí mi, ayọ̀ mi, òdodo tí mo fọkàn mi yàn láti ọ̀run wá. Olùrànlọ́wọ́ mi tí mo yàn pa tí mo wá fi ṣe aya lọ́dẹ̀dẹ̀ mi o.
Adúmáadán, òrékè lẹ́wà àdàgbà ìkan ṣoṣo.
Ìyá Ísírẹ́lì, ìyá ìtẹ́ Olúwa tí
Ṣá máa bá mi kí bèbí olólùfẹ́ mi jọ̀wọ́, sídìí mi ó, tí mo yàn láàyò ní gbogbo obìnrin nínú ayé.
mo bá ròde. Happy birthday, ìyá sọ̀rọ̀ sí ilé tí ìgbà rẹ̀ á dùn gbogbo ọjọ́ ayé rẹ̀.
Ìfẹ́ mi,
Bẹ́ẹ̀ ni ayọ̀ mi o, ayọ̀ mi o, ìfẹ́ mi o, ìyá ọmọ mi, ọkàn mi tó yàn sí ọ, inú mi dùn torí mo fẹ́ ọ délé, mo fẹ́ ọ délé, olólùfẹ́ mi, eyín fún jọ̀wọ́, dúdú máa dán, ìwọ lè jìká tó gbàṣọ dání tó jẹ́ kí aṣọ jábọ́, ọjọ́ orí jẹ́ ọ̀kẹ́rẹ́ ṣe ló dúró tì mí o, ìfẹ́ wa àbára wa dalẹ̀, ìfẹ́ wa abára kalẹ̀, ìfẹ́ wa abára kalẹ̀, ìfẹ́ wa abára kalẹ̀, ìfẹ́ wa abára kalẹ̀. Ogún ọjọ́ ìbí rẹ̀ á dára fẹ́ o, ìfẹ́ wa abára kalẹ̀. Síbẹ̀síbẹ̀ nígbà tí òjò ń rọ̀, kókò sóde sílẹ̀ lè wà láàrin aya àtọkọ, ṣùgbọ́n Ọlọ́run nìkan làbò wa láyé. Ogún ọjọ́ ìbí rẹ̀ o, aya mi, tá a máa gbádùn ní tìrẹ ọlọ́lá òjòjò. Obìnrin rere lọ́dẹ̀ẹ̀dẹ̀ ọkọ, mo kí ẹ ẹ, happy birthday, God bless you.